Kẹ́lẹ́ máa jẹ́ ọkọ mi jẹ, kẹ́lẹ́ máa jẹ́ṣẹ́ ọkọ mi.
Ta ló ń jẹṣẹ́ ọkọ ẹ̀? Ta ló ń jẹṣẹ́ ọkọ ẹ̀?
Ṣé nìkan tí yóò ní?
Túndé tí yín lè smart kógo yín má smart láti rọ̀ mọ́ iṣẹ́.
Ṣé wọ́n lè sọ̀rọ̀ ẹ̀fẹ́ mi ṣá? Wọ́n á sọ fún mi pé ókè ọ̀nà máa là ó, kí n lè rí ibú owó, kí n rí owó rẹpẹtẹ o, pé kí n fẹ́ yàwó mi. Màá wá dúró, màá fẹ́ mẹ́ta náà tí mo gbé ìyàjọ kí òní bí.
Èmi ti bí ẹ, mo dẹ̀ tọ́ ẹ. Agbára mi ò gbé tọmọ ẹ mọ́. Ṣọ́ọ̀rọ̀ ti yẹ tó bá lè ṣe fún mi, èmi náà lè ṣe fún ẹ. Wá mú ọmọ ẹ sọ́dọ̀.
Tí bá pọ̀ pé ìyà sì máa jẹ́ débi pé kó bá kọ̀ kí kò ṣe ní tí bá pé kó ṣe yẹn, èyí ṣe pé bóyá nǹkan kan ọwọ́ ara rẹ̀ ló fi ń ṣe ra rẹ̀.
Obìnrin náà ní wèrè gbogbo tó ń ṣe lọ́jọ́ ẹ̀ tí bá tún wèrè mílẹ̀ fún gbogbo yín, ẹ máa sá dànù.
Ṣé wọn gbọ́dọ̀ tí yóò bá sọ ni tíṣe ní bá ta àfọwọ́ bò jẹ ni ó bẹ̀rẹ̀ sí ní post náà tó bá rí wàhálà ìṣòwò àdúró ni.
Ọkọjá àfẹnuròyìn Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá ti lọ́kọ. Adéníyí Johnson lọ́kọ tó fẹ́ wọ́n òbí ní ìdá kó tún máa yànlè. Ikú ní ìṣàrùn sinimá yẹn lélẹ́yìí o. Aláyà máa làálè làkọlé rẹ̀. Triple Films ló gbé jáde, ó ti wà lórí YouTube. Ẹ kí sórí Yorùbá Wood TV kẹrìnrán wò. Aláyà máa làálè, àwòtúwò ni ó kọjá bẹ́ẹ̀.
Adéníyì Johnson aláyàmálálẹ̀ Agolo ìrà rẹ̀ gbé tójú gbẹgẹdẹ gbiná. Àyàfi àlè tó bá ṣetán láti ṣíyàn láyé tó máa lọ gbọ́ bẹ̀ lọ́rùn. Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá ò ṣe gbéná wojú ẹ̀, ikú ni kò ń ṣàrùn. Ẹgbọ́n ta ló ń forí bẹ́ẹ̀ tó fẹ́ tọ́kú la. Aláyàmálálẹ̀.
Orúkọ tó gbọ́dọ̀ máa Aláyàmálálẹ̀.
ọkọ tó ń ṣe bí my wife. Ẹ sọ fọkọ ẹ̀.
Onífẹ́ forí ọkà ọmọ
Bẹ́ẹ̀ balùwẹ̀ ọkọ̀. Sinimá ńlá ni Aláyàmálálẹ̀ is a blockbuster written by Wakibe, produced by Three Able Films, directed by Sọjí Ewé Innocent and Ajani Ogunleye Big Man. Starring Jùmọ̀kẹ́ Ọ̀dẹ́tọ́lá, Akeem Alimi Àjàlá Jalingo, Yétúndé Adéríbigbé, Adéníyì Johnson, Sọjí Ewé Adé Innocent, Fúnkẹ́ Billions, Bímbọ́ Sunday, Adéọlá Adélọ́wọ̀ tán, Yétúndé Wùmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀mí Aláyàmálálẹ̀, subtitled in English, marketed by Three Able Films, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Ẹ tún máa rí wò lórí YouTube, ẹ click sórí Yorùbá Wood TV kẹrìnrán wò. Sinimá tuntun Aláyàmálálẹ̀, àwòtúnwò ní ẹgbàá.
You know how much I hold you to the highest tí mi ò fọ̀rọ̀ ẹ ṣeré. Àti matter of fact, ó máa ń gbọ́ táwọn ọ̀rẹ́ mi máa pè mí ní aláyàmálálẹ̀. Mi ò kì í ṣọkùnrin bẹ́ẹ̀.
No, èèyàn tí yóò bá like, èèyàn tí yóò bá nífẹ̀ẹ́, èèyàn máa kó bọ̀.
Nígbà tí à ń gba àdúrà yìí, ẹ̀mí Ọlọ́run ní kí a sì lọ bẹ́ẹ̀ni tí ká fi lé àwọn okùn ọ̀hún òun kúrò. Sọ bẹ́ẹ̀ mọ̀ láyé lájẹ́ lájẹ́ máa sọ bẹ́ẹ̀ mọ̀.
This is the movie Partner in Crime. What goes around comes around. Inú bíbí mi ò rán ẹ níṣẹ́. Ẹ̀dọ̀ funfun mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Odori adẹ́tù àbíwá pẹ̀lẹ́. Ọkọ̀ tí mo gbòógì tó yà lú omi nínú bíkì tó gbé kí lọ. Frustration. Glory. Mission to be accomplished.
Wọ́n ti àti mo fẹ́ kẹ́ sínú ilé mi, nínú ilé yìí, nínú ilé bẹ́ẹ̀ kó jẹ́. Kúrò ní náà, you are the best man for the job. Àṣà mi ló wá ṣe yìí, ṣé ni mo fẹ́ ṣe yẹn?
Sinimá titun Partner in Crime. A movie shot in London and Nigeria. Action-packed movie full of intrigues, full of suspense. Not just another one. It is written and produced by Arike Awoyemi, directed by Soji Ewiade Innocent, starring Arike Awoyemi, Joseph Momodu, Zainab Bakare, Soji Ewiade Innocent, Laide Bakare, Peter Ijagbemi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta pé àkọlé ẹ̀ ní Partner in Crime, subtitled in English. Ó ti jáde báyìí from the stable of Three Able Films, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Ó tún ti wà lórí YouTube. Ẹ click sórí Yorùbá Wood TV kẹ́ẹ̀rí náà wò. Sinimá titun Partner in Crime. Ó kọjá lára, ó kọjá àfẹnuròyìn. Àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.
The only way out òun náà ni girl tó ní kó pa mí yẹn, wàá lọ pa.
Kò sí ikú lójú, kò sí ikú kíkú kan lójú ọkọ mi bí kò ṣe kó ní.
Ẹ kúrọ̀lẹ́.
Báwo ni?
Àdúpẹ́, àdúpẹ́, ẹ ṣeun gbọ̀ngàn Simon. Kọ́ládé, mo fẹ́ bèrè lọ́wọ́ yín. Ó jáde bíi wákàtí 2 sẹ́yìn. Ó dẹ̀ lóun bọ̀ sọ́dọ̀ yín. Mo dẹ̀ ti ń pè látẹ̀kan. Láti ìgbà yẹn kò gbé aago mi. Ni mo ní kí n pè yín bóyá ẹ lè bá mi gbé aago fún kí n bá sọ̀rọ̀. Bó ṣe sọ pé ọ̀dọ̀ yín lòun bọ̀.
Òótọ́ ni, a jọ wà nípàdé kan ni. Àmọ́ èmi sáré jáde báyìí. Tí n bá padà wọlé bí 20 ìṣẹ́jú, màá sọ fún kó pè ẹ́ padà.
Mo ti gbọ́, ó dáná. Ẹ ṣé.
Bàbá wèrè ni bọ̀bọ́ yìí ṣá. Lọ forúkọ mi purọ́ lé, kò dẹ̀ sọ fún mi. Ká ní mi ò wáyé tí já sí ńkọ́. Kò burú, àṣírí àtúnjọ kan. Kọ́ládé, orí ẹ̀ ò pé o.
Ṣé orí títí ẹ wá jọ ẹyọ kan lọ ni? Sọ̀rọ̀ tó máa sọ̀jọ́, kí ló ṣẹlẹ̀?
Ọ̀dà, mo ti gbọ́. Níbo ló wà?
Mo wà ń gbòòrò tí mo gbádùn ayé mi. Mo wà.
Ń jayé orí ẹ̀. Kọ́ládé, ṣó mọ̀ wípé o máa ń ṣe àwọn nǹkan kan tí kò yẹ kó rí bẹ́ẹ̀? Nígbà tó mọ̀ yìí pé o máa dárúkọ mi lé láti fi jáde, kí ló dé tó pè mí kó sọ fún mi?
Òótọ́ ni o. Lóòótọ́ ló yẹ kí n sọ fún ẹ, ṣùgbọ́n ó bọ́ sí kánjúkánjú ni. Má bínú.
Kánjúkánjú. Ó dáa, ìyàwó ẹ ti pè o.
Ó pè, kí ló sọ? Ìgbà tó lóun fẹ́ bá mi sọ̀rọ̀, kí ni ìwọ sọ fún un?
Ó sọ fún pé mi ò mọ ibi tó wà ní.
Wọ́n bí ẹ̀dá kò sọ bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó ṣe máa sọ bẹ́ẹ̀.
Wọ́n bí mi rí àbí? Ó dáa o, mo ti bẹ́ẹ̀ sọ fún yín pé a jọ wà níbi ìpàdé kan ni.
Ó ṣe ọ̀rẹ́ mi, màá pè é padà, mo busy, màá pè é padà, jẹ́ ń pè láìpẹ́.
Ṣé ìwọ àti Àbẹ̀bí lẹ́jọ́ wà?
Àbẹ̀bí wo, èmi wà pẹ̀lú ọmọ dáadáa kan, ọmọ tó mọṣẹ́. Àbẹ̀bí ò lè ṣe gbogbo eléyìí.
Ìwọ àtọmọ dáadáa kan, Kọ́ládé, lẹ́ni òpin ọ̀sẹ̀ tó yẹ kó wà pẹ̀lú ìyàwó ẹ̀ ńlé, kẹjọ máa gbádùn ara yín, ó tún lọ jókòó tọmọ dáadáa kan.
Mo ti gbọ́, ẹ kú wàásù. A ní màá pè ẹ́ láìpẹ́, mo níṣẹ́ ńlẹ̀.
Oníṣẹ́. N ti gbọ́ ẹ, ó dàbọ̀.
Màá pè ẹ́, kí ló dé? Ó kò fẹ́ ṣe mí léṣe. Jọ̀ọ́ má bínú, ní sùúrù, ní sùúrù, jẹ́ n sáré pè ìyá yìí. Wọ́n pè mí, ó pọ̀ ọ̀rẹ́ mi, jẹ́ n sáré pè padà.
Ìyáàfin Lọ́lá, èsì àyẹ̀wò tó wà lọ́wọ́ mi ó fi ń yé mi pé kò sí nǹkan kan tó ṣe nínú àgọ́ ara.
Dókítà, mi ò lóyún. Ẹ̀dẹ̀ ní kankan ò sí mí.
Ṣẹ́rí tí n bá tún ní ká máa ṣe àyẹ̀wò mi tọ̀ sí ètò tí wà ń lẹ́yìn, bí ìgbà tí mo fẹ́ máa ná yín lówó dànù ni. Torí pé àyẹ̀wò yìí sẹ̀, ó ń jẹ́ kó yé mi pé ṣáká lára yín dà.
Kí ló wá dé tí mi lóyún?
Ìdí nìyẹn tí mo fi ní pé kí ọkọ yín náà yọjú. Wàhálà ọmọ bíbí kò ń ṣe fún ìyàwó nìkan.
Mo ti bá sọ látijọ́ yẹn. Ó ní kò sí kankan tó ń ṣe òun.
Báwo làwọn ṣe mọ̀?
Ó ń ṣojúṣe dédé. Ó ń lọ bí ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta. Ìgbà míì ẹ̀ẹ̀mẹrin tí bá faralẹ̀ fún. Tó bá dẹ̀ máa dà sílẹ̀ báyìí. Ó kì í, ó pọ̀, ó tún mọ́. Kí ló wá tún kù?
Ṣé rí gbogbo nǹkan tẹ́ kà sílẹ̀ yìí kò túmọ̀ sí pé ọmọkùnrin pé o. Ìta lẹ́yìn rí, ẹ rí inú. Ẹ̀yin lè máa mọ bó ṣe máa bọ́kọ yín sọ̀rọ̀ tí ó máa yọjú. Ṣùgbọ́n tó bá wù wọ́n tó bá fẹ́ wá síbí, wọ́n láǹfààní àti lọ sílé ìwòsàn míì.
Ó ga o. À ń bẹ oníṣègùn kó bá wa kí àgbo. À ń tún bẹ aláìsàn kó mu àgbo. Irú ayé wo lobìnrin wà náà Ọlọ́run? Dà, ẹ ṣeun.
Kọ́ládé,
Látàárọ̀ tí mo ti pè pé mo fẹ́ rí ẹ, ó wá ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nísìn.
Ṣé mi ò lè wá rí ẹ lálẹ́ ni?
Ṣé mo sọ fún ẹ pé ọ̀rọ̀ alẹ́ ni mo fẹ́ bá ẹ sọ?
Wo, mo ṣáà ti wà ń bì, kí la rí gbọ́? Kí ló ṣẹlẹ̀?
Gbà.
Yorùbá lọ́rọ̀ sọ ni kò bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, àbẹ̀wò ni ìwé. Sọ̀rọ̀.
Ó dẹ̀ gbà kó kà á. Gbà.
Fún mi ní kí n jẹ. Florence, o ti lóyún.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni kí o ti. Èló ni kí n fún ẹ?
Owó kí ni?
Kò fi yanjú ilé, èló ni kí n fún ẹ?
Yanjú kí ni? Kọ́ládé, o fẹ́ kí n tún lọ ṣẹ́yún? Àlá tí ò lè ṣẹ ni. Ṣé o rí oyún inú mi yìí? Mo máa bì. Ní sùúrù náà. Ṣé tí mo bá fi lè jẹ́ ọmọ ìyá ẹ̀, wàá ní kí n ṣẹ́yún méjì láàrin ọdún kan fún ọkùnrin kan? Kò lè ṣeé ṣe. Ẹni tó bá fi lè mọ ẹṣin jẹ, ó gbọ́dọ̀ mọ ìpín ojú ẹ̀ yọ. Oyún tó wà nínú mi, mo máa bí ni, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Florence, ṣó mọ nǹkan tó ń sọ ṣá? Ṣó mọ nǹkan tó ń sọ?
Mo mọ nǹkan tí mò ń sọ. Bóyá wọ ni nǹkan tí mò ń sọ òye.
Ṣó rántí pé mo níyàwó nílé? Àbó ń gbàgbé, mo mà níyàwó nílé.
Kọ́ládé, lẹ́nu ẹ. Oníyàwó ńlé. Ìwọ mọ̀ pé oníyàwó ńlé ló wá ń bá èmi.
Florence, wo wo.
Fi mí lẹ̀.
Gbọ́ mi, mi ò gbìyànjú láti bá ẹ jà. Nǹkan tí mò ń sọ ni wípé jẹ́ kémi àti ẹ ká jọ ro ọ̀rọ̀ yìí dáadáa, kó má lọ yọ ẹsẹ̀ àwa méjèèjì sílẹ̀. Ṣọ́rọ̀ mi yé ẹ?
Mi ò lẹ́sẹ̀ kankan tó máa yọ́lẹ̀. Ìwọ ni kó lọ báyàwó ẹ rojọ́.
Ìwọ ni màá kọ́kọ́ bá sọ̀rọ̀. Wọ́n ṣe máa ń jà, ṣe máa ń sọ̀rọ̀ ni. Ó dáa, jókòó.
Fi mí sílẹ̀, fi mí lẹ̀.
Ìjókòó náà.
Fi mí lẹ̀, má fọwọ́ kàn mí.
Mi ì fọwọ́ kàn ẹ́, jókòó. Mo wá kí ẹ ní. Ẹ̀hẹ́n, díẹ̀díẹ̀ ni. A ṣe ń sọ̀rọ̀. Ó bá sọ pé kí n má lọ bí iṣẹ́ mọ́. Díẹ̀díẹ̀, díẹ̀díẹ̀. Tó bá ṣubú, màá padà gbé ẹ. Àbí kí n má lọ? Ṣé kí n má lọ? Màá lọ. Ó mọ̀ pé tí bá ti ń bẹ̀ ẹ́ ṣeré báyìí, kò ní wù mí láti lọ síbi iṣẹ́.
Má lọ.
Irọ́, mo lọ, ìlọ yá, oníbòde àpòmù.
Mo ti gbọ́, èní á dáa lágbára Ọlọ́run.
Àmín, àmín ìfẹ́ mi. Ah, kẹ́ ẹ̀ máa lọ, mi rí nǹkan kan.
Ó dàbọ̀.
Kí ló sọ pé ó ṣẹlẹ̀?
Ó nítorí ìyàwó òun ni.
Ṣé bó sọ pé ìyàwó ò tí ì bímọ?
Ó sú mi o. Ó lé mi àtọ̀. Ó ní àjọṣe àdéhùn oyún.
Ìgbà tóun dà sí, kò mọ̀ pé ó máa wá di nǹkan. Kí ló wá fẹ́ ṣe báyìí?
Ẹ wo, tí n bá sọ fún yín pé ó yé mi, irọ́ ńlá ni mo pa. Ó tiẹ̀ yé mi, mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe báyìí.
Ṣó ti wá fún ẹ lówó tó fẹ́ fi ṣẹ́ ni?
Ṣọ́rọ̀ owó ní nǹkan tó wà nílẹ̀ ni. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo ò ṣetán láti ṣẹ́yún kankan. Èdè ń sọ̀rọ̀ bíi pé ẹ̀ mọ̀ bó ṣe ń lọ. Ẹ̀ tí ẹ máa bá mi dúpẹ́ pé eléyìí ti ẹ̀ dúró ládùúrú nǹkan tí mo ti ṣe sẹ́yìn. Èmi ò lè ṣẹ́yún o.
Ó mà wá ga báyìí o. Elépo lòun ò wọ́n kún, oníbàárà lòun ò gbà láàbọ̀. Ṣé kò wá ní dàbí pé o fẹ́ foyún dè mọ́lẹ̀ báyìí?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ni mi bá fi dè mọ́lẹ̀ bí òṣòyún? Àbí ìyàwó ẹ̀ tó gbé sílé yẹn tó fi ìgbéyàwó dè mọ́lẹ̀ láì sọmọ ńbẹ̀, ṣé yẹn ló wá dáa?
Ah, ah, Florence, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kó má dàbẹ̀ ni pé òun fi oyún yọ. Kò ń ṣe pé òun náà bẹ́ẹ̀, ìwọ náà tó lóyún ṣágbára ẹni.
Agbára mi kọ́, mo ṣàtìlélẹ̀ ni.
Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ṣé wà?
Àdúpẹ́ ma, ẹ dẹ̀ kújọ́ mẹ́ta ma.
Jọ kan pẹ̀lú. Ṣé kò sálejò lọ́dọ̀ ọ̀gá yín?
Rárá mà, ẹ lè wọlé mà.
Nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé kò dáa kí obìnrin dá ọmọ tọ́. Àwọn tó ṣẹlẹ̀ sí ni wọ́n gbà fọlọ́run ni.
Èmi ò ní dá ọmọ tọ́. Ó fẹ́ ó kọ̀, ó máa gba eléyìí.
Mi ò sọ pé kò ní gbà á, kó gbà á kò dàbí kó ṣe ojúṣe bàbá ọmọ, kó wá ṣe ojúṣe bàbá ọmọ kò dàbí kó ṣe ojúṣe ọkọ ìyá ọmọ.
Ẹ wò, ẹ fi èmi àtẹ̀ sílẹ̀, gbogbo ẹ̀ ló máa ṣe.
Ah, tó o bá ṣe tó bá jẹ́, wàá mú mi lọ sọ́dọ̀ babaláwo ẹ o.
Ah ah, eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ ogun, ọgbọ́n inú báyìí òun lè jọ ń lò.
Ìjàpọ̀ ọlọ́gbọ́n ẹ̀wẹ́, irú ọgbọ́n wo ló wá fẹ́ lò?
Ẹ wò, lọ́jọ́ kan èmi àti ẹ̀ jáde, bá ṣe wá ń bọ̀, ó ya ọ̀dọ̀ màmá ẹ̀, ó lọ kí yẹ. Èmi náà dẹ̀ wọlé, mo kí màmá ẹ̀. Ó ṣeé ṣe kí n sì dá ibẹ̀ yẹn mọ̀. Mo dẹ̀ mọ̀ pé màmá ẹ̀ náà ṣe máa dá mi mọ̀.
Ṣó wá fẹ́ lọ bá wọn ni?
Máa lọ bá wọn. Abiyamọ tó ń retí ọmọ ọmọ, ó yẹ kán mọ̀ nǹkan tó máa ṣe.
Àmọ́ tó bá fẹ́ lọ, má dá lọ o. Kí wà tèèyàn jọ lọ ni o. Tó bá jẹ́ mi wà nílé, mi bá tẹ̀lé ẹ lọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó dáa, tó bá ṣe jẹ́ kó jẹ́ kí n gbọ́. Ó dàbọ̀.
Ẹ ti ń lọ mà.
Bẹ́ẹ̀ni, mo kàn ní kí n sáré yọjú sí wọn.
Ó dà mà. Ah, ẹ ṣé, mo dúpẹ́ mà. Ẹ ṣé gan ni mà. Rádaràda. Gbogbo èyí tẹ́ ṣe nílé òtún tó yín. Ẹ tún ń wára yín wá sílé iṣẹ́. Mi ò dẹ̀ gbéra mi wá bá yín níbi tẹ́yìn wà o. Kò tiẹ̀ lè. Awí tó ń kówó lé mi lọ́wọ́. Tí yẹn bá ti dé sí ni máa ń ra sọ fún un pé mi ò fẹ́ gbó rádaràda yìí ń bí o. Ó ń láti dópin.
Ọlọ́run á sọ ẹ́ láyọ̀.
Àmín.
Àgbóhùn ìyá, àgbóhùn ọmọ.
Àmín màmí. Àmín.
Àmọ́ kó tó di wípé ẹ bá débi tẹ́ bá dé, ìjẹ́ ó sọ fún ẹ pé òun níyàwó ńlẹ̀?
Ah, bẹ́ẹ̀ ni mà, ó jẹ́ kí n mọ̀ pé òun níyàwó sílẹ̀.
Kí wàá lè ro ọkàn tì?
Ah, ẹ ṣé mà. Mi ní kó fẹ́ mi ní dandan tí agbára ẹ̀ ò bá ti gbéyàwó méjì. Àmọ́ mi ò lè ṣẹ́ oyún inú mi. Nǹkan tí mo kàn fẹ́ ni wípé kó tọ́jú mi, kó dẹ̀ tọ́jú ọmọ mi. Kò jù báyẹn lọ mà.
Orí sọ, tó bá jẹ́ èmi náà ni mo bí ẹ, mi ò lè sọ pé kó lọ ṣẹ́ oyún. Àmọ́ sùúrù náà la máa ṣe. Ó kàn jẹ́ wípé àwọn ọmọkùnrin ta ní lóde ìsìn, ojú wọn ò kí ń gbébì kan ni, wọn ò dẹ̀ fẹ́ kí ilé wọn dàrú. Má jẹ́, má gbé sọnù, irú ẹran wo ló ń ṣe?
Ẹ ṣáà bá mi bẹ̀ nítorí Ọlọ́run. Kó ṣáà má dojú tì mí. Kó má dojú tì mí.
Ọlọ́run ò ní dojú ti gbogbo wa. Máa bá sọ̀rọ̀.
Ẹ ṣeun ma, ẹ kú ọ̀rọ̀ ọmọ mà, ẹ pẹ́ fún wa mà, a dúpẹ́ mà.
Ó jẹ́, ó jẹ́, àmì Ọlọ́run.
Ọ̀rọ̀ kan tiẹ̀ sọ sí mi lọ́kàn ní báyìí mà. Nígbà tó jẹ́ pé Ọlọ́run kò tí ì yọ̀ǹda fún wọn, wọn ò ṣe kó bá wa gba eléyìí. Nígbà tó jẹ́ pé ẹ̀yin àgbà náà lẹ sọ wípé orí ọmọ ló máa ń pọ̀ ọmọ wáyé.
Orí sọ, ọ̀rọ̀ ló sọ. Gbogbo ẹ̀ náà lèmi náà máa fi ṣàkàwé fún un. Ibi tá a bá yanjú ẹ̀ sí, máa jẹ́ kó pọ̀.
Ẹ ṣé gan ma.
Aya, dìde ńlẹ̀, dìde ńlẹ̀. Pẹ̀lẹ́.
Ọmọ ènìyàn lá ní bírè, Ọlọ́run kúkú rebi kankan. Ibi tẹ́ fi wá sí la kúkú wà. Àmọ́ o, àsí láyè tẹ́ fi wá sí mọ́ o.
Ẹ, mo fẹ́ kó mọ̀ pé bọ́lọ́run ṣe kọ ìrìnàjò ẹ̀dá ló máa rìn. Nígbà míì kò kí ń wun èèyàn, ó kàn máa ń dédé ṣẹlẹ̀ ni.
Lóòótọ́ ni, ẹni ta kọ́ níkà tó hùwà ìkà, ìkà wà nínú tiẹ̀ tó fẹ́ ṣe tẹ́lẹ̀ ni. Ká tiẹ̀ wá gbà pé nǹkan kan ṣẹlẹ̀. Ṣé ìyẹn ló ní kẹ́ má pè é?
Tá bá bẹ́ran wí, jẹ́ ká bẹ́ràn wí. Ọdún mélòó náà ni ìwọ náà fi ní sùúrù kó tó sáré lọ ṣe ìyàwó?
Ọ̀rọ̀ ẹ̀ kúkú jọ mí lójú nígbà tó kì í ṣe obìnrin. Ó fi mí sílẹ̀ ń bí báyìí, ó lọ sílùú òyìnbó. Ó dọ̀hún, o ò pè, o ò ránṣẹ́, ó wá ní kí n máa dúró. Ṣé o mọ̀ pé ilé obìnrin ò kí ń pẹ́ ṣú ni?
Ilẹ̀ obìnrin kì í pẹ́ ṣú. Ó dáná. Ago mélòó ló ti wá lù báyìí o?
Wàhálà tí ẹ nìyẹn.
Ẹ máa ní kó má bínú. Nǹkan tá a bá pàdé ń lo òyìnbó kan nìkan tó sọ fún wa ká tó kúrò nílé. Àmọ́ ká ṣàdúpẹ́ pé gbogbo nǹkan ti dá.
Olúwa ṣeun, àti ẹ̀ ti dúpẹ́. Àmọ́ nígbà tẹ́ wàá fẹ́ wa báyìí o. Ìyẹn ò ṣáà ní kẹ́ má lè fi nǹkan ránṣẹ́ sí wa.
Ah ah, ìyẹn ló kéré jù. Kò sí ṣòro nìyẹn. Ẹ láìpẹ́ láì jìnnà mò ń bọ̀. Màá dẹ̀ rí dájú wípé èmi àti ẹ máa ríra.
Ẹ̀ẹ́n, ah, Ọlọ́run aṣọ ẹ̀dẹ́ láyà tàlàfíà.
Àmín.
Ǹjẹ́ ó ní nǹkan tó rí tó fi sọ wípé kọ́mọbìnrin yẹn lọ ṣẹ́ oyún inú ẹ̀?
Màmí, mi ò rí nǹkan kan, kò ń ṣe pé nǹkan kan wà tí mo rí, àmọ́ ẹ̀yin mọ bẹ́mi àti Ẹniọlá bá ṣe bẹ̀rẹ̀. Ẹ dẹ̀ mọ bí tá bá dé, báwo ló ṣe máa rí nígbà tóun ò tíì bí?
Òtútù ọ̀rọ̀ orí sọ, orí sọ, ká fọ̀rọ̀ ṣírò ara ẹni wò. Àmọ́ síbẹ̀síbẹ̀ o, ọgbọ́n la máa fi ṣe.
Ọgbọ́n.
Bẹ́ẹ̀ ni, bí ò ṣe yẹ ká ṣe ìyàwó inú ilé, òun náà ni ò yẹ ká ṣe ọmọbìnrin tó ń gbé ọmọ bọ̀ wá sílé ayé. Wò ó, Kọ́ládé Àkànní, gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà.
Màámi.
Àwa ń ro tiwa ni, Ọlọ́run náà ń ṣe tiẹ̀. Ìwọ ò mọ̀ bóyá tọmọbìnrin yìí bá bímọ tán, orí ọmọ tó bí ló máa porí ọmọ Ẹniọlá náà wáyé ni. Ó rò bẹ́ẹ̀. Ọgbọ́n la máa fi ṣe.
Kí lo rò tó fi lọ bá màámi?
Ah, ṣé ìyẹn ló ṣe pàtàkì ń sìn? Àbí ká wá bá ṣe máa yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀?
Florence, mi ò ṣáà sọ fún ẹ pé mi ò gba oyún. Ẹ̀rù ló ń bà mí. Ẹ̀rù ló ń bà mí. Mi ò fẹ́ ká fífẹ́ inú ba nǹkan tó ń dùn jẹ́. Mo ṣáà sọ fún ẹ nípa ìyá yìí. Mo sọ fún ẹ.
Kọ́ládé, mi ì ṣetán láti bà ilé ẹ jẹ́. Bẹ́ẹ̀ náà mi ò ṣetán láti bà ilé ọmọ mi jẹ́.
Ó dáa, mo ti gbọ́ ẹ. Ó dáa, jẹ́ ká ṣe báyìí. Màá fún ẹ ní gbogbo nǹkan tó bá fẹ́ lórí ẹ̀ àtọmọ. Ṣùgbọ́n o, jẹ́ kó jẹ́ àṣírí láàárín àwa méjèèjì. Mi ò fẹ́ kó hàn sáyé. Ṣo gbọ́?
Ẹ̀, ó dáa. Àmọ́ wàá ṣèlérí fún mi pé wàá máa yọjú sí mi lóòrèkóòrè.
Wọ́n ṣáà ní bá ṣe bá ń ríra tẹ́lẹ̀, àbí èwo ni gbogbo eléyìí tó ń sọ?
Ó ti yàtọ̀. Àsìkò tí mo wà yìí, mo wà nínú oyún. O gbọ́dọ̀ wá máa yọjú sí mi.
Ó dáa, ti gbọ́, màá máa yọjú.
Ìyẹn nǹkan. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ gbalé. Kò tán síbẹ̀ o. Ó dẹ̀ mọ̀ pé bó ṣe máa ń wá tí màá ṣẹ̀ṣẹ̀ máa béèrè owó lọ́wọ́ ẹ pé mo fẹ́ ra nǹkan, mi ò fẹ́. So torí ìdí ẹ, mo fẹ́ gba ìsọ̀.
Ó dáa, mo ti gbọ́ ẹ. Kí ló wù ẹ́ ṣe báyìí?
Ẹ̀hẹn, mo fẹ́ máa tajà. Ó wù mí kí n máa ta ọjà.
Irú ọjà wo?
Ó wù mí kí n máa ta nǹkan ọmọdé.
Bí èlò ló máa parí ẹ̀?
Ah, bí mílíọ̀nù 5.
Mílíọ̀nù kíni? Kí ló dé? Ṣòbó sọ ń sìn sìn pé nǹkan ọmọdé ló fẹ́ máa tà. Kí ló dé tó wá wọ́n tó yẹn? Kí ló dé? Ṣo fẹ́ pa mí ni?
Ó dẹ̀ ní sùúrù. Ní sùúrù, jẹ́ kí n ṣàlàyé.
Kí ní sùúrù kò ṣàlàyé bó ṣe fẹ́ pa mí, bó ṣe fẹ́ gba gbogbo owó láyé mi, bó tó kí. Mò ń gbọ́.
Ó dẹ̀ ní sùúrù, farabalẹ̀.
Ọ̀dà, mo ti fara, mò ń gbọ́, mò ń gbọ́.
Ṣé o rí nǹkan tí èèyàn bá fẹ́ ṣe, kó ṣe é láṣepé ni. Ah, gbogbo nǹkan ló ti wọ́n nísìn. Má dẹ̀ gbàgbé o, màá gba ìsọ̀ nínú ẹ̀. Kódà owó tí mo béèrè yẹn gan ti kéré jù. Ó yẹ kí n béèrè tó bíi mílíọ̀nù.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Màá wá nǹkan ṣe sí i. Màá fún ẹ lọ́wọ́.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Kọ́ládé, ṣé o rí oyún inú mi? Ìbejì ni màá fi bí fún ẹ.
Ọkọ ẹ, mo ti ṣetán.
Mo máa ń gbádùn rẹ̀ ṣáá ni.
Iṣẹ́ ọkọ mi, owó ẹ̀ náà ló ń ṣiṣẹ́ o. Ṣo mọ̀ pé wọ́n ní tí ọkọ bá pawó, ara ìyàwó ló ti máa mọ̀.
Òótọ́ ni, òótọ́ ni. Kọ́lọ́n ṣáà máa pèsè fún wa ká lè máa rí náà.
Àmì kan ò tó o, ọgọ́rùn-ún kan ò dẹ̀ pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, ká ṣáà máa dúpẹ́.
A dúpẹ́.
Ìgbà wo ló máa wá dé?
Ah, mi ò ní pẹ́, kí n kàn yọjú sí wọn pa. Mi ò ní pẹ́ rárá, mo dé tán.
Bá mi kí màmá.
Wọn á gbọ́.
Ọlọ́run á máa fún wọn lálàáfíà.
Àmín o.
Bá mi kówó yìí fún wọn.
Ah, ó ṣé ọkọ mi, màá fi jíṣẹ́ fún wọn. Ó ṣé gan. Ẹ máa rí ẹ láìpẹ́. Ó dàbọ̀.
Ọlọ́run aṣọ ẹ̀ dé.
Àmín o.
Kí ló ṣẹlẹ̀? Mo rí pé òun lára dá látàná tó ti dé. Ṣé mo ṣe ẹ́ ni?
Rárá, ò ṣẹ̀ mí. Mo kàn ń ronú ni kí má bàa ṣe ara mi.
Ṣàárẹ̀ ẹbí báwo? Bá mi sọ̀rọ̀, kí ló dé? Jọ̀ọ́ bá mi sọ̀rọ̀, kí ló dé?
Ó níṣẹ́ kan tá à ń lé lọ́dọ̀ ìjọba ìbílẹ̀ wa. Iṣẹ́ yẹn ti padà bọ́ sí.
Olúwa ṣeun o. Kò wá jẹ́ kí èyí kó fa ìrònú.
Kòkòrò kan ló wá ba eyín ajá jẹ́. Wọ́n ní a gbọ́dọ̀ fi owó ara wa ká kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ náà kó tó fún wa ní owó àsanlẹ̀. Kó tó ṣẹlẹ̀ nìyẹn.
Ah ah. Kí ló táwọn ìjọba ṣe báyìí?
Wọ́n ní àwọn fẹ́ mọ alágbàṣe tó kúnjú òṣùwọ̀n. Kò yé mi.
Kí ló wá fa ìrònú báyìí?
Pé kí ló wá fa ìrònú?
Kí ló tó ń ronú?
Mi ì ṣe ní ronú. Owó dà. Pé tí n bá tiẹ̀ sọ pé mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí, owó náà wá dà. Owó ta ní nílẹ̀ kò tó nǹkan kan. Èyí iṣẹ́ ta ti ṣe àìtí ìrówó ẹ̀gbà, ó wá ní kí n má ronú.
Bí èlò là ń sọ̀rọ̀?
Bí mílíọ̀nù 7 ní náírà. Tí n bá rí yẹn, màá lè bẹ̀rẹ̀.
Mílíọ̀nù 7.
Náírà.
Mo sọ fún ẹ nípa owó ilẹ̀ màmí tí mo bá wọn gbà.
Ó sọ, ó dà pé ó sọ, mo rántí.
Ó ṣì wà lọ́wọ́ mi, wọ́n ní kí n sì bá wọn tọ́jú ẹ̀ náà.
Tọ́jú ẹ̀.
Bóyá kí n kó fún ẹ náà kó lọ lò. Àbí kí ló rò?
O fẹ́ tó bá lè kó fún mi, ìyẹn á dáa, ìyẹn á dáa, màá lè bẹ̀rẹ̀ tó bá lè kó fún mi.
Ó dáa, máa ṣe sí ẹ láìpẹ́.
O ṣé, o ṣé, o ṣé ìfẹ́ mi, o ṣé ìyàwó mi, o ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, o ṣé. Ah, ah, ìyàwó mi, kí ni mo lè ṣe láyé mi láìsí ẹ níbẹ̀?
Ṣé Olúwa ló fún wa ṣe ìrànlọ́wọ́ ara wa?
Ah, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, o ṣé.
Ọlọ́run ló lọ́pẹ́. Tí n bá dúró tì ọkọ mi, ta ni màá dúró tì?
Kò sẹ́lòmíì.
Ẹ́ àdúrà mi ni pé k'Ọlọ́run kó tètè dá wa lóhùn, ká pọ̀ nínú ilé yìí, kọ́mọ kó máa sunkún kí n máa bá ọmọ ṣeré.
Kò sẹ́lòmíì. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, ìyanu á ṣẹlẹ̀. Èmi náà máa gbìyànjú tá bá ti ṣeré lálẹ́.
Ọjọ́ náà rèé bí àná. Àṣé lóòótọ́ ni pé ẹni tó kú àtẹni tó sùn máa ń pàdé.
Ah, àkókò dúpẹ́ mi tó rẹ̀ mí.
Ó ga ọ́. Ó tiẹ̀ yàtọ̀ sí bí mo ṣe fi ẹ́ lẹ̀ lọ.
Lẹ́yìn ọdún mélòó? Ẹ̀tàn ni orúkọ kejì tó yẹ kó máa pe ẹ̀yin ọkùnrin. Ó tàn mí sílẹ̀ náà lọ sílùú òyìnbó ni. Ó tún ti dé, ó tún ti ń tàn mí. Ah, ó dáa o.
Ẹ fìyìn f'Olúwa. Mi ò tán ẹ̀. Jẹ́ ká gbà pé bọ́lọ́run ṣe kọ́ nìyẹn. Ìgbìyànjú ajé ló sọ èmi náà nù sílùú òyìnbó. Àmọ́ ó mọ̀ wípé mo nífẹ̀ẹ́ dénúdénú. Ó dẹ̀ wù mí kémi àti ẹ jẹ́ ọkọ àti ìyàwó. Ṣé ká má parọ́? Ìwọ náà ò ní sùúrù.
Ah ah, sùúrù. Lẹ́yìn ọdún mélòó? Tèmi àti ẹ mọ̀ wípé ilẹ̀ obìnrin ò kì í pẹ́ ṣú. Ah ah.
Ilẹ̀ obìnrin ò kí ń pẹ́ ṣú.
Bẹ́ẹ̀ni.
Ó dáná. Aago mélòó ló lù báyìí?
Ìwọ ló mọ̀.
Ah, ọ̀rẹ́ mi ló ń pè é. Báwo ni ọ̀rẹ́? Mo wà ń bẹ̀. Mo ń retí ẹ.
Ta ni ẹ?
Ọ̀rẹ́ mi kan ni, ó yẹ kí èmi àti ẹ̀ ríra lénìí. Ó ní iṣẹ́ kan tí èmi àti ẹ̀ fẹ́ jọ ṣiṣẹ́ lé lórí. Ó dẹ̀ yẹ ká ríra fún ìṣẹ́jú díẹ̀.
Ó dáa.
Mo ń bọ̀.
Túnjí!
Kọ́lí kọ́lí.
Mr. Túnjí ọ̀rẹ́ mi. Báwo gbogbo ẹ̀? Ṣé dáadáa ló dé?
Ṣé wàá pa?
Mo kúkú wà. Báwo ni? Ẹ máa kú jókòó. Fìyìn.
Ọ̀gbẹ́ni Kọ́ládé.
Kọ́ládé, ó mọ̀ rí ni.
Mo mọ̀, mo kúkú mọ̀. Mo mọ̀ ládùúgbò. Wọ́n jẹ́ apààyàn ti jàre bó o ni. Mo jẹ́rìí ẹ, ẹkùn, ẹkùn, ò lè wọlé kó má mú nǹkan pamọ́.
Ọ̀rẹ́kùnrin mi ni Túnjí látìgbà tí a ti jọ wà nílé ìwé. Òun gan ló yẹ kí n fẹ́ tó bá ṣe ti ìrìn àjò tó rìn. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni mo pàdé ẹ̀ lórí Facebook. Ó dẹ̀ bẹ̀ mí pé kí n má bínú. Mo dẹ̀ ní mo ti gbọ́ nígbà tó yẹ pé à ń bẹ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ń dáríjì wá. Ṣàdédé ló pè mí pé òun ń bọ̀ nílé láìpẹ́, pé inú òun á dẹ̀ dùn tá bá lè ríra ká sọ̀rọ̀. Ọ̀rọ̀ lásán ni mo rò wípé a fẹ́ sọ o, kó tó di pé ilé tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀.
Ọdún kẹta rèé tèmi àti Túnjí ti mọ́ra. Ọ̀rẹ́ mi obìnrin kan ló mú wa mọ́ra nígbà tí mò ń wá ẹni tó máa bá mi ra ọkọ̀ láti ìlú òyìnbó tí ò ní ṣe mí ní jàǹbá. Àtìgbà yẹn la ti mọ́ra ta ti ń sọ̀rọ̀. Àtìgbà yẹn náà gbogbo ọkọ̀ tí mò ń tà òun ló rà á. Mo dẹ̀ lè sọ pé èèyàn dáadáa ni torí kò kí ń ṣàbòsí. Kò kí ń ṣàbòsí.
Ọ̀gbẹ́ni Kọ́ládé, ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ yín ni, ẹ dẹ̀ bò mí láṣìírí ọ̀rọ̀ yìí.
Èyí tèmi àti ẹ mọ̀ tó dájú ni pé obìnrin tí ń yan àlè tí ò bá pa rẹ̀, á pọkọ. Á pa á.
Mi ò ṣọmọ bẹ́ẹ̀. Èyí tó ṣẹlẹ̀ kọ́ ṣèṣe ni mo dẹ̀ fi ń dá yín lójú wípé irú ẹ̀ ò tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mọ́.
Dájúdájú ó ti ń ṣẹlẹ̀ báyìí tẹ́lẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, eléyìí ò lè rọrùn láti ṣe.
Rárá o. Ah, ó dẹ̀ ń dùn mí, ẹ gbà mí gbọ́.
Kí n gbà ẹ́ gbọ́.
Ìwọ̀nba wípé mi àti Túnjí ti fẹ́ra wa rí, òun ló ṣe jẹ́ kí eléyìí rọrùn.
Abẹ́ẹ̀rí nǹkan tá a máa ń sọ fún èèyàn ọmọbìnrin rèé. Ẹ máa sọ pé a ti fẹ́ra wa rí, a ti fẹ́ra wa rí, ṣùgbọ́n a fẹ́ra mọ́. Ọ̀rẹ́ ni wá ní ìsìn. Jọ sọ fún mi. Eré wo lajá ń bẹ́kùn ṣe? Ẹlòmíì á ní ọkùnrin ni ọ̀rẹ́ tímọ́tímọ́ òun, wọ́n á máa pera wọn ní bestie. Ẹ wo tójú bá pó fírí, ẹran á mẹ́ran jẹ. Ó mọ ni. Tí ò bá tiẹ̀ sí lọ́kàn ọmọbìnrin yẹn, ṣé òun mọ nǹkan tó wà lọ́kàn ọkùnrin? Téèyàn bá fẹ́ ṣèranù kó má rìn ní bèbè ìranù.
Eléyìí ti kọ́ mi lọ́gbọ́n. Mi jẹ́ dá aṣọ rẹ̀ ṣòro mọ́. Ẹ ṣáà jọ̀ọ́ ẹ bò mí láṣìírí. Ẹ má sọ fọ́rẹ́ yín, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ilé mi dàrú.
Tí n bá sọ fún yẹn túmọ̀ sí pé ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni mí. Tọ́rọ̀ náà bá bẹ́yìn yan lọ́jọ́ iwájú ńkọ́?
Ẹ tẹ́ ẹ bá sọ fún un, kò lè gbọ́ lẹ́nu tèmi. Kò sẹ́ni tó fẹ́ sọ fún un. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, mo ti ṣàṣìṣe yìí ná, ẹ jọ̀ọ́.
Ó dáa, màá bù ẹ́ láṣìírí.
Ah! Ẹ ṣé bàbá ọkọ mi, ẹ ṣé mo dúpẹ́.
Ní kíni, lórí májẹ̀mú kan ni o.
Májẹ̀mú? Kí ni nǹkan náà? Ẹ jẹ́ ń gbọ́.
Ọ̀rọ̀ yìí ti sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí. A fi oyún pamọ́, fi oyún pamọ́ fóṣù 9, ẹnìkan ò gbọ́ sí. Ọdún mélòó la wá fẹ́ fi gbọ́mọ pamọ́? Ìgbà wo làṣírí ò ní padà tú?
Ǹgbà wo ni má kú ò ní kú?
Kí ni àdéhùn tó wà láàrin wa tiẹ̀?
Kò sádéhùn láàrin àwa méjèèjì yàtọ̀ sí pé màá gba ọmọ ṣùgbọ́n mi ò fẹ́ yàwó o. Ó tán.
Ó dẹ̀ gbà.
Ó gbà, ó lóun ti gbà.
Kí wàá ló ń bà wọ́n lẹ́rù?
Simon, ṣé wọ́n ló ń sọ̀rọ̀ báyìí bí n pé o mọ ìwà obìnrin, ẹni tó lè yọwọ́ nígbàkigbà?
Oyè wo ni wọ́n rí?
A kì í nígi lọ́gbà ká má mèso rẹ̀, òun lọ̀rọ̀ àwọn àgbà. Simon, Florence burú. Florence burú, ó dẹ̀ lágídí. Ọ̀sẹ̀ tó kọjá ló pè mí pé kí n wá sùn sọ́dọ̀ òun pẹ̀lú ọmọ. Ara ẹ̀ nìyẹn o, ńbo ni kí n dágbére?
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, egun aláré.
Ìwọ náà sọ bẹ́ẹ̀, ó lè di ọjọ́ iwájú ní ìsìn kó ní ẹ̀tọ́ tẹni tó wà lé ní lòun náà ní torí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Á dẹ̀ ṣòro fún mi láti bá fà á. Á ṣòro fún mi láti bá fà á.
Ṣé wo ò lérò yìí pé kò kúkú sọ fún Ẹniọlá kó mọ̀ lẹ́ẹ̀kan?
Kí n ṣe kí ni?
Ó tọ́ ni, nítorí tó bá yè ti sọ fún Ẹniọlá, tó bá lọ wú gbọ́ǹta ńkọ́, àbí tí Florence bá lọ dá ojú ọ̀rọ̀ rú, kí ló máa ṣe lẹ́yìn ìgbà yẹn?
Simon, yẹn á le o. Yẹn á le. N lè sọrú ẹ̀.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Jẹ́ àfún nígbà díẹ̀ náà ká tún máa rú ọgbọ́n ta lè dá sí. Ṣó ti yé? Ọlọ́run á bá wa yanjú ẹ̀. Arákùnrin, jẹ́ àwọlé lọ jẹun. Ìyá ìyá ti sóúnjẹ tán. Ebi ń pè mí o, ebi ń pa mí. Ìwọ ṣáà fọkàn ẹ balẹ̀, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Wo ọ̀rẹ́, mò ń bọ̀, ẹ gbàgbé nǹkan sínú ilé.
Bàbá ọkọ mi, ẹ wò, oúnjẹ ti jiná o, mo tó gbé wá, mò ń bọ̀.
Oúnjẹ ló lè jiná. Wíwo lẹ́nu àwọn wò. Fìyìn, ọmọ dára bí egbin, ojú ẹ mọ́lẹ̀ bí àṣẹ̀ṣẹ̀yọ ọ̀run. Fìyìn fọlọ́wà, Fìyìn, ṣé kí n má tán ẹ? Ojú mi wà ń bẹ̀. Ah, ojú mi wà ń bẹ̀, ọkàn mi ò lè kúrò. Jọ̀ọ́, jọ̀ọ́, jẹ́ kí n jẹ́nu kínní yìí. Má fi ṣàwọn fún mi.
Kọ́ládé, ìyàwó ọ̀rẹ́ ni mo jẹ́.
Wọ́n yẹn ò ní nǹkan kan ṣe, kò ní nǹkan kan ṣe. Gbọ́ mi, gbọ́ mi, èmi àti ẹ ti di ìmùlẹ̀ tó ju tọ̀rẹ́ mi lọ. Ṣó gbọ́?
Ìyẹn wá ní wípé ká máa ṣe nǹkan tí ò tọ́. Nǹkan tó fẹ́ ṣe yóò dáa, nǹkan tá fẹ́ ṣe yóò bójú mu.
Àṣé ní ṣe, kí náà ní ṣe? Wọ́ àsìkò gbà mí lójó kí n gbà ẹlẹ́rùn la wà báyìí. Ṣó gbọ́? Níwọ̀n ìgbà tèmi bá ti ń bo ẹ láṣìírí, ìwọ náà máa fi ọwọ́ wà mí lára. Máa fi wọ́n pa mí lẹ́yìn báyìí. Jẹ́ kí n máa gbádùn ẹ. Ṣọ́rọ̀ mi yé ẹ. Máa kọjú sí mi tí n bá ń bẹ́ ẹ sòótọ́.
Wọ́n ní mo máa gbà ṣòkòtò lọ́wọ́ ìyá ẹ̀ ní tẹ́. Wọ́n yẹ báwo ni bá. Wọ́n ṣe ti mú dáhùn ọ̀ àdájú lẹ́nu. Àbírú àwọn ọmọ wo ni ilé ìbọn ìtòrí ọlọ́ níbo ni ibẹ̀ níbo ni?
Nígbà rẹ kúnlẹ̀, mo máa pa yín o, mo níbọn o.
Ẹ mọ̀.
Ọ̀nkú nǹkan tó bọ̀bọ̀ yẹn náà ṣe ó dìsáàbù kú náà. Ẹni bọ́ọ̀lù tó bá fọkàn bẹ́ẹ̀ máa bójú ẹ̀jẹ̀. A máa bójú ẹ̀jẹ̀ náìsì, a máa bá tiẹ̀ jẹ́, a máa bá yé ẹ̀jẹ̀.
Mo mọ̀ pé ó máa kúrò bí báyìí nísìn, mo ti ń fi ilẹ̀ lára mi. Ó ṣì ló ń ṣe.
Kò sí pé tó wà nílé ayé tí mo ti ṣe ní jẹ́.
Níbo ló ti rí àwọn ọmọ wọ̀nyí báyìí?
Gbogbo nǹkan mo lè ṣe o, kò ṣe bí kí n jalè. Òkè ta ló wá mówó lu yín?
Ah, mọ́mì, ẹ stop ẹ.
Ṣo fẹ́ nà ìyá ẹ̀ ní àbọ̀wọ́ wo ló wá ń ṣe báyìí ṣe báyìí ṣe?
Níbo ló ti rí ṣòkòtò wọ̀nyí? Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mo ti ra. Ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló ti ra kíni? Ẹ̀gbọ́n mi Olúwadámilọ́lá nìkan ló ní irú ṣòkòtò yìí. Ṣé bí bone straight ọlọ́jì rè? Má ṣe bẹ́ẹ̀, ṣe bí mo lùwọ́ náà wọ̀. Ìjà fèlè. Kí ṣe o gbádùn kí ló ń ṣe wọ̀?
Irun ta ló yá?
Ọ̀rẹ́ mi Àyọ̀ká ló ní.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ tiẹ̀ ló ní.
Ọ̀rẹ́ yín tó wà ní wíìgì wa ńkọ́?
Ó wà níbi tó wà wá lálọ́ bá gbé jáde. Kí ló kàn yín?
Wọ́n ti gba gbogbo nǹkan mi. In fact, ẹ̀mí gan wọ́n ti gbà á.
Ìwọ ni POS lady tó sọ fún mi pé ó ṣẹ̀dá àdúgbò àwọn.
Olórí burúkú lélẹ́yìí ni.
Ó work fún ẹ lẹ́nu, ó sì mọ̀ pé ó máa work fún ẹ lọ́la o.
A gbọ́dọ̀ kọ́ lọ́gbọ́n náà.
Ojú ò bá tì yín, ojú ti èmi o, ẹ lọ mú ọkọ wálé.
Kí ló fa òsè mi lẹ́nu ya títí?
Mama bíbí ṣáà ní sábà yẹ.
You see that thing you're looking for? Wàá rí o.
Èmi lẹ máa kọ́kọ́ jírí ní ọ́fíìsì yín ní àárọ̀ ọ̀la.
Ah, succulent.
Sórí àwọn ọkùnrin Tolú, wọn ò dáa fúnra járaja. Ìka lọkùnrin wọn ò tọ́ni síjẹ́ ẹkùn, wọn wà fò ṣiṣẹ́ sí mi lápò.
Ẹ má gbìyànjú àti sin Kẹ́hìndé o. Àbúrò ìyàwó ẹ̀ ṣàdédé ló gún pa.
Bọ́ ìwọ ọ̀bọ̀ kó máa já sí kú o, but eventually ó ṣẹ̀ṣẹ̀ pa wọ́n.
Ọmọ yìí ti lóyún. Oyún ó ti take in.
Please come in.
Òun ló pa Kẹ́hìndé Balógun.
Ẹ ṣe ikú ni mo mú wá sínú ilé.
Kí n ti yín.
Àǹtí báwo rò ó dẹ̀ calm down now. Kí ló dé? Sọ̀rọ̀ kó fẹ́ toast yín ni.
Nìkẹ́ni kẹ́ tó máa sọ̀rọ̀ bí akáyín. Abẹ́ ìrójú wọn ṣe papọ̀ bíi tèrè ìbejì ẹ panu dé kí ni hahaha tẹ́ ń pọ̀ kàkà kú lẹ́nu.
Jẹ́jẹ́ mi ni mo jókòó, o fún mi lóyún, mo bímọ, ó wá jẹ́ kí n máa gbélé ayé bí aláìlẹ́nìkan.
Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu? Ó ṣáà ń gbowó oúnjẹ mi kì í fún ẹ lówó oúnjẹ ni.
Oúnjẹ lèmi wálé ayé wá jẹ, ó wá sọ mí di ọmọ tí kùn lójà táṣọ òṣòro. Nígbà tó kúkú jẹ́ pé owó oúnjẹ ló fi fún mi lóyún.
Florence, Florence, èmi àti ẹ ti sọ̀rọ̀ yìí, a ti sọ gbogbo ọ̀rọ̀ yìí yanjú. Ṣùgbọ́n iye owó tó ń gbà lẹ́nujọ́ mẹ́ta yìí, òun ni ò yé mi, ó ti pọ̀ jù, kò yé mi.
Owó ló ń sọ. Ìgbà mi ọmọ máa dédé ké nínú ilé, ó túmọ̀ sí pé ó fẹ́ rí bàbá ẹ̀. Ìwọ́de rèé ò ní fún wa ní àsìkò tá a máa fi rí ẹ. Èmi nìkan àtọmọ, a máa dá máa sùn, a máa dá máa jínú ilé. Ó wá sọ mí di ọ̀dà sùn dáǹde, ẹni burúkú ìkejì ààrẹ. Tí wọ́n bá jẹ́ bàbá gidi ni, ṣé kò yẹ kó yọ ọjọ́ kan àbí méjì sọ́tọ̀ tí wàá fún wa máa sùn pẹ̀lẹ́ mi àtọmọ nínú ilé?
Florence, lọ́rọ̀ kan, nǹkan tó ń gbìyànjú láti sọ ni wípé kí n wá máa lo bí ọjọ́ 2 pẹ̀lú ẹ̀.
Tó o bá tiẹ̀ lè lo ọjọ́ 2, ṣebí wàá tiẹ̀ lo ọjọ́ kan.
Florence, láàrin mi àti ẹ̀yin á lè fún mi láti ṣe.
Mo mọ̀, èmi náà mọ̀ pé wàá sọ bẹ́ẹ̀. Bóyá gan ló nífẹ̀ẹ́ ọmọ tó bí.
Bóyá gan ni mo nífẹ̀ẹ́ ọmọ tí mo bí. Florence, lẹ́nu ẹ̀, òun bí mi bóyá ni mo nífẹ̀ẹ́ ọmọ tí mo bí. Ó ti yé mi, ó ṣàwọn ẹ lálẹ́ yìí kò gbé mi lẹ́mìí gbóná. Ó yé mi. Wo gbogbo ìta ti sọ ti tó, bọ́lẹ̀, mo ti fẹ́ máa lọ. Mo ti fẹ́.
Mo mọ̀ pé ó máa sọ bẹ́ẹ̀, ó sì lè lọ, ọ̀rọ̀ wà tá a sì fẹ́ sọ.
Ọ̀rọ̀ ṣì wà tá a fẹ́ sọ.
Bẹ́ẹ̀ni.
Ládùúrú gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ látàárọ̀, ọ̀rọ̀ ṣì wà. Mo wọ ilé ìlàlẹ́ yìí. Mo ń gbọ́ ẹ.
Nǹkan tí mo fẹ́ sọ ni wípé ó wù mí àtèmi àtọmọ ká máa lọ sílùú òyìnbó. Àkókò wà ń bí, ó ráyè tiwa. Tó bá wù ẹ́, tá a bá ti dọ̀hùn, kó wá máa wèmí àtọmọ. Kò jù báyẹn lọ.
Florence, wa àtọmọ ẹ fẹ́ lọ sílùú òyìnbó.
Ṣé kò dáa ni?
Ìlú òyìnbó.
Nǹkan tó wù mí nìyẹn.
Ẹ dàda. Kò sí láburú, màá gbé gbẹ́sẹ̀ lórí ẹ̀.
Wàá gbé gbèsè lórí ẹ̀.
Màá gbé gbẹ́sẹ̀ lórí ẹ̀.
Ẹ̀hẹ́n, ẹ̀ tó bá ti wá rí bẹ́ẹ̀, jẹ́ ká wọlé kó wá lọ jẹun.
Kí n wọlé kí n wá ṣe kí ni?
Kó wá lọ jẹun.
Mo sọ fún ẹ pé ebi ń pa mí. Bọ́ọ̀lẹ̀ inú ọkọ̀ fún mi jọ.
Ṣé mi ò tún lè dáná fún ẹ mọ́ ni?
Bọ́lẹ̀ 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 níbi tí mò ń lọ, o ṣe, màá gbé ẹ.
Eégún ń léni nílé, orò ò jẹ́ ká gbéta, pákọ̀kọ̀ tún ń léni lọ́nà odò. Inú mi ò dùn.
Ó mà ṣe o, ọ̀tọ̀ọ̀tọ̀ èyí àná ìgbín. Tí wọ́n bá sọ fún pé Kọ́ládé máa wúrú wá yìí, mo máa jiyàn.
Ọ òun náà kúkú rẹ́sẹ̀ wèrè ó bù ni.
Ọ̀rẹ́ mi ló yẹ kí n pè. Ó tún wá jẹ́ ọ̀rẹ́ ọkọ ẹ̀.
Ilé ọ̀rẹ́ ẹni tó yẹ pé èṣù ń gbénú ẹ̀ ni.
Á jẹ́ pé ó ti ní lọ́kàn láti ṣe ìyàwó ọ̀rẹ́ ẹ̀. Ẹlòmíì ò máa lójú tì o.
Ọgbẹ́ ọkàn tó wá ń kó bẹ́ẹ̀ mi ń kọ́. Inú mi ò dùn. Àbí etí wo ló ń báyàn gbọ́? Ká tiẹ̀ gbà pé mo ṣàṣìṣe. Ṣé ó yẹ kó tún fi tiẹ̀ náà kún ni?
Á jẹ́ pé nítorí ẹ̀ ni ó ṣe pè mí látijọ́ ẹ̀.
Tá bá ní àṣírí òní tú, tó bá lọ tún kọ́. Ṣé ó yẹ kóun náà tún fi tiẹ̀ kún ni?
Àbí kí n pè é ni?
Ah, rárá o, má pè, má pè, má pè. Ó ti bẹ̀ mí pé mi gbọ́dọ̀ sọ fún ẹ.
Ẹ fìyìn, kí la máa wá ṣe? A ṣáà lè máa bá lọ báyìí.
Ah, ó ti sú mi o. Mo tiẹ̀ tún ní ká ríra lọ́sẹ̀ tó ń bọ̀. Bí a máa tún bá a sọ̀rọ̀, máa bẹ̀ ẹ́.
Tó o bá rí i, kúnlẹ̀ fún kó o fọlọ́hún kọ́ lọ́rùn. Ó yẹ kó gbọ́.
Ó dáa, máa kúnlẹ̀ fún sí gbọ́.
Ó dáa. Ṣé o ti rówó tí mo fi ránṣẹ́?
Mo rí i, mo ṣé, mo dúpẹ́. Owó ẹ̀ túbọ̀ máa ròkè, ṣé gan ni. Ó dáa, ó dàbọ̀.
Ó wá wo èmi àtọmọ láti ọjọ́ 4. Ṣé ìyàwó ẹ̀ ló sọ pé kó má yọjú sí wa ni? Ó ti fowó tí mo béèrè ránṣẹ́. Ó dáa o. Ò ń kẹ́ obìnrin tí ò bímọ fún ẹ. Ó dẹ̀ ń fìyà jẹ èmi àti ọmọ. Ọlọ́run á dà.
Ń bo mo ju aago sí i, mo ti àṣebí ló wà, mo ti ń wà. Ẹ́ ìlọ́yà o.
Ó dáa.
Kí ló ṣe ẹ́?
Kò sí.
Ṣé o wà dáadáa?
Mo wà.
Ó dẹ̀ dá ẹ lójú pé o wà dáadáa.
Bẹ́ẹ̀ni.
Mi ò ní pẹ́ ṣùgbọ́n.
Mo ti gbọ́.
Màá tètè dé. Olólùfẹ́ mi. Mo ń bọ̀. Jẹ́ n tètè máa lọ. Ẹ́ Ọ̀yá yá yá yá, kò ṣe dúró wò. Já a ṣe nǹkan ta ní ṣe lásìkò. Kí ló dé? Kí ló fa ìkúnlẹ̀?
Jọ̀ọ́, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan ni.
Ó fẹ́ bá mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Iye tó bá dẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀ wá tí ẹ jókòó náà, àbí irú ọ̀rọ̀ wo ló fẹ́ bá mi sọ lórí ìkúnlẹ̀? A ní kó dìde jókòó.
Jẹ́ ń wà báyìí, Kọ́ládé, jọ̀ọ́. Jẹ́ ń wà báyìí.
Kí n jẹ́ kó wà báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, mò ń gbọ́.
Kọ́ládé, mo bẹ̀ ẹlẹ́dàá ẹ̀. Mo fi ẹlẹ́dàá ayé àti bàbá ẹ̀ mo fi bẹ̀.
Ẹ ẹ o, ẹ ẹ o, ẹ ẹ o, ìyẹn ni mi ò fẹ́. Ah ah, kí ló dé? Ọlọ́run má má jẹ́ ká rógun ẹ̀bẹ̀ o. Nǹkan tó bá ní sọ ni kò sọ.
Mò ń gbọ́ ẹ.
Má bínú.
Mi ò bínú, sọ̀rọ̀.
Ṣorí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin mi àti ẹ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, ó ń tì mí lójú, ó jẹ́ nǹkan tó yẹ pé ìbànújẹ́ ni fún mi. Inú mi ò dùn, pàápàá jùlọ tí máa ń rí ìwà àtọkọ mi papọ̀ báyìí. Ah!
Dúró dúró dúró. Ṣé tó bá jẹ́ wípé Túnjí ò tí ì padà lọ sílùú òyìnbó, mo mọ̀ pé ẹ̀yin méjèèjì ẹ ṣì máa máa fẹ́ra yín. Ṣé ìwọ lè sọrú nǹkan tó sọ yìí, ṣó lè sọ fún?
Mo ti ṣàlàyé fún ẹ, mo ní sórí gbogbo àṣìṣe tó ṣẹlẹ̀ láàrin mi àti Túnjí, kò ń ṣe nǹkan tí mo fẹ́ ṣe, ó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Má dẹ̀ gbàgbé o, Túnjí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí kò ń ṣe ọ̀rẹ́ ọkọ mi o.
Ọ̀rọ̀ rẹ o, tuntun rẹ o.
Torí Ọlọ́run, ó sórí kò sí àwo kan nínú àwo ẹ̀pà, kò dẹ̀ sí ìfun kan nínú òròmọdìẹ tá ò di òkè ò mọ̀. Èmi rèé, ó ti rí mi tán. Gbogbo tinú tẹ̀yìn mi, kò sí nǹkan tó jájòjì sí ẹ, kò sí nǹkan tó fẹ́ tí mi ò sì fún ẹ. Jọ̀ọ́ torí Ọlọ́run, yọ̀ǹda mi Kọ́ládé, má jẹ́ àṣì gbogbo pálapàla yìí mọ́.
Ìtumọ̀ gbogbo lè ní wípé díẹ̀ tó nínú nǹkan oní nǹkan, àbí?
Rárá o.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Mi ò sọ bẹ́ẹ̀ o. Nǹkan tí mo fẹ́ kó yé ẹ ni pé kò sí àṣírí kan tó bò lọ títí. Tá bá sọ pé àṣírí ọ̀rọ̀ yóò lè tú, tó bá lọ tú nǹkan, nǹkan tó máa bàjẹ́ pọ̀ ju nǹkan tó wà nílẹ̀ lọ. Ọlọ́run má jẹ́ ká ṣẹ̀sín.
Ó dáa, mo ti gbọ́ ẹ. Mo ti gbọ́.
Ẹ́?
Mo ti yọ̀ǹda ẹ.
O ti gbọ́? O yọ̀ǹda mi pátápátá.
Mo ti yọ̀ǹda ẹ pátápátá. Kí ló dé?
Ẹ ò ṣe Kọ́ládé, ó ṣe.
Ah, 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 má fọwọ́ kàn mí. Ó máa ń wà lára mi ni. Bí mo ṣe yọ̀ǹda ẹ, rọra fi mí lẹ̀ kó jókòó.
Ó dẹ̀ ní pè mí pé kí n padà wá mọ́.
Ẹ ṣe jókòó náà, mò ń ro lọ́wọ́, mo ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda ẹ.
Irọ́, ó ṣe, ó ṣe.
Jókòó.
Ó ṣe Kọ́ládé, ó ṣe.
Ṣé òótọ́ ni pé ọkùnrin ò lọ́rùn? Lẹ́yìn gbogbo ìdààmú àti àdúrótì, lẹ́yìn gbogbo òtítọ́ àti ìṣòdodo pẹ̀lú Kọ́ládé, àṣé ẹ̀mí àìṣòdodo ń gbénu tiẹ̀. Kọ́ládé bímọ síta. Ṣé ó ti rò mí pin ni? Ó ti rò pé mi lè bímọ mọ́. Ó wá ṣe irú ilé fún mi. Abájọ tó fi bá mi kọ́ bí ara sí wíwá ọmọ. Kọ́ládé, Kọ́ládé, ah, Kọ́ládé, ó mà ṣe o. Àmọ́ ṣó lè jẹ́ òótọ́ ṣá? Màá kọ́kọ́ ṣe ìwádìí mi fínífíní ná. Àmọ́ tó bá fi lè jẹ́ bẹ́ẹ̀, Kọ́ládé, láàrin ìwọ àti ọmọ tó bí síta, ẹnì kò ní jèrè ara wọn. Mi ò ní káàánú ẹ̀, torí èèyàn tó bá dijú sókun, tá bá lagi mọ́ lórí, kò burú. Máa fobìnrin hàn ẹ́. Ọlọ́run ṣeun, ọmọ òkúkú sí láàrin mi àti ẹ̀. Tó bá babẹ̀ lọ, màá bẹ̀rẹ̀ ìgbé ayé tuntun.
Ìyàwó ẹ̀, èmi ti ń jáde lọ.
Níbo ló dà?
Tẹ̀bí mo dágbére fún ẹ pé mò ń lọ sọ́dọ̀ Simon. Ó ti gbàgbé. Ó ti gbàgbé. Oní gbàgbé oṣù.
Ó dàbọ̀, má pẹ́ dé o. Àdàbà ń pògèdè bíi pé ẹyẹlé ò gbọ́. Ìwọ, màá fi hàn ẹ́ pé obìnrin ni mí. Kò tí ì rí kankan. Bọ́lájí, níbo lo wà? Àsìkò ti tó.
Ẹniọlá, kí ló ṣẹlẹ̀? Ìyàwó, báwo ni káàsán?
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ gan. Ẹ jọ̀ọ́, Kọ́ládé mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ ó sọ fún pé òun ń bọ̀ lọ́dọ̀ yín. Mo dẹ̀ ti ń pe aago ẹ̀, kò gbé aago. Láti wákàtí 3 báyìí kí n gbé aago. Ok, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé aago fún un. Mo fẹ́ bá sọ̀rọ̀ lórí aago yín, ẹ jọ̀ọ́.
Òótọ́ ni, ọ̀dọ̀ mi ló wà, àmọ́ èmi ti jáde báyìí. Tí n bá padà wọnú ilé, màá ní kó pè ẹ́.
Ẹ kí ló wá dé tí kì í gbé aago mi?
Ìwọ náà kú mẹ́ni tó ní. Ó kú lè ti sùn. Ẹ ṣáà ṣẹ̀ṣẹ̀ fẹ́ra yín.
Ó dáná, ó dáa. Ẹ jọ̀ọ́, tó bá ti wọlé, ẹ bá mi sọ fún kó pè mí.
Màá jíṣẹ́ fún un. Ó dàbọ̀. Arákùnrin yìí ò ní kó bá mi.
Èké ń gbèké sọ̀rọ̀, ń parọ́ fún irọ́. Ẹ bá mi wọ àwọn òpònú méjì. Ẹ rí mi wò bí ìràn. Sure.
Ṣó fẹ́ sọ mí di ẹni yẹ̀yẹ́ lọ́dọ̀ ìyàwó ẹ̀ ni? Mo ti sọ fún ẹ pé gbogbo ìgbà tó bá fẹ́ ṣe irú nǹkan báyìí, kó má pè mí, kó jẹ́ kí n mọ̀. Ṣó tún ti bẹ̀rẹ̀? Ìyàwó ẹ̀ ti pè o. Ó lóun ti ń pe aago ẹ̀ látẹ̀ nǹkan, ò gbé. Ó dẹ̀ ní ọ̀dọ̀ mi ló dágbére pò ń bọ̀.
Kí ló sọ fún?
Mo sọ fún pé mi ti jáde síta, pé tí n bá padà wọnú ilé, màá sọ fún ẹ kó pè é.
Gbáyì, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó ṣe, ó ṣe gan. Èmi náà ti ṣe tán níbi tí mo wà. Mi ní pẹ́ dọ́dọ̀ ẹ̀, màá dọ́dọ̀ ẹ̀ láìpẹ́.
Kọ́ládé, mo ti sọ fún ẹ, gbogbo ìgbà tó bá ti fẹ́ ṣe irú nǹkan báyìí, jẹ́ kí n máa mọ̀. Tí n bá lọ jábọ́ síyàwó ẹ lọ́wọ́ ńkọ́?
O lè jábọ̀, mo jẹ́rìí ẹ, o ò gbọ́dọ̀ fololo fọ́hùn. Àní mo ti ṣe tán, mo ti ṣe tán, mi ní pẹ́ dọ́dọ̀ ẹ̀. Àló dàbọ̀, ẹ kú olórí aago mi. Ó dàbọ̀, ó dàbọ̀. Ìyá yìí.
Bàbá yìí.
Ilé yín mò ń lọ, ṣé ká jọ máa lọ?
Níbo ni kí n sọ wípé a ti pàdé? Irú ọ̀rọ̀ wo nìyẹn? Èmi gan, ẹ̀ tètè wá máa múra.
Ẹ ká fi rí pàdé.
Kòkòrò, níbo lẹ wà? Ó ti yá, ó ti gbéra báyìí. Mo fẹ́ kẹ́yìn náà gbéra tẹ̀lé. Iṣẹ́ yìí gbọ́dọ̀ falẹ̀ o. Mo fẹ́ kẹ́ ṣe pápápá. Ọjọ́ tá a bá rí ibi, òun ni ibi ń wọlẹ̀. Ẹ máa pè mí, èmi náà máa pè yín. Kò ní síṣòro. Ó dàbọ̀.
Ah ah. Àǹtí, kí ló dé? Kí ló ṣe yín? Níbo lẹ ti ń bọ̀? Ẹ́ kí ló á? Níbo lẹ ń lọ? Níbo lẹ ti ń bọ̀?
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú ara fẹ́ra kù. Orúkọ tèmi ni Ṣẹ̀yẹ Ṣílẹ̀ọlá. Ẹnì kejì mi ni Mary Brilliant àti Ọládélé Kúforíjì. Láti iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ láti wá. Lẹ́ẹ̀kan sí mo kí yín pé ẹ kú ara fẹ́ra kù.
Ìyá wa, ẹ jọ̀ọ́, nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, níbo lẹ̀yin wà gangan?
Nílé mo wà. Ó dágbére fún mi pé òun lọ sọ́dọ̀ ọ̀rẹ́ òun.
Kò dìgbà tá a bá ń ṣàwítún asán mọ́. Ohun tá a mọ̀ la mọ̀. Gbogbo wa la mọ̀ pé ẹni tó ń sìngbà ò lówó lọ́wọ́. Ọ̀rọ̀ yìí yé gbogbo wa pé ọwọ́ èèyàn la báǹdì kìíní yìí kò kì í ṣàmúwá Ọlọ́run.
Àfi k'Ọlọ́run ṣàánú wa o.
Ǹjẹ́ ẹ lè sọ fún wa bóyá olóògbé ní èdè àìyedè pẹ̀lú ẹnìkan nígbà tí wọ́n wà láyé tó le tó bẹ́ẹ̀ débi pé wọ́n lè fi irú ìjà báyìí ṣe wọ́n?
Ọkọ mi kì í jà, jẹ́jẹ́ ló máa ń lọ.
Tó bá rí bẹ́ẹ̀, ǹjẹ́ a rí ẹnìkan tẹ́ lè fura sí bóyá fún ìdí kan tàbí ìkejì tó lè dánrú eléyìí wò?
Ẹnìkan tí mo fura sí, ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló lọ, ibẹ̀ ló dẹ̀ pa sí.
Ọ̀gbẹ́ni Simon Adéyínká, níbo lẹ wà lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀?
Mo wà nílé mi.
Níbo ni ọ̀rẹ́ yín wà?
Mi ò mọ ibi tó wà o.
Nígbà tí ọ̀rẹ́ yín máa jáde nílé, níbo ni wọ́n dágbére fún yín páwọn lọ?
Kò dágbére mi kankan fún mi. Mi àti ò sọ̀rọ̀ rárá.
Kó tó di pé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀, ǹjẹ́ ẹ̀yin àti ìyàwó olóògbé sọ̀rọ̀? Tó bá jẹ́ bẹ́ẹ̀, kí lẹ jọ sọ?
Ó pè mí, ó ní ọkọ òun dágbére pé òun ń bọ̀ lọ́dọ̀ mi. Pé òun dẹ̀ ti ń pe aago ẹ̀ látàárọ̀ kò gbé. Ó wá ló kì í jẹ́ kóun bá sọ̀rọ̀ lórí aago tèmi.
Kí ni èsì tẹ̀yin fún wọn?
Irọ́ tó máa pa tó máa jọ wá lọ máa jọ pa mọ́ wa o.
Ọ̀gbẹ́ni Simon Adéyínká, àní èsì wo ni ẹ̀yin fún wọn?
Mo lọ́dọ̀ mi ló wà.
Àdẹ̀bí yín lẹ́ẹ̀kan, ẹ sọ pé ẹ mọ ibi tí ọ̀rẹ́ yín wà.
Mo fi bọ́ láṣìírí ni. Mo ní kí n bọ́ láṣìírí ni kí ìyàwó ẹ̀ má fi mọ̀ yí pé ọ̀dọ̀ mi kọ́ ló wà.
Àmọ́ àdúgbò yín ló lè gbé kú sí, ilé kẹta sí yín.
Mi ò mọ gbogbo yẹn, mi ìfojú mi kankan ládé.
Ó rọrùn ká sọ pé ọ̀dọ̀ yín ni wọ́n ti kúrò kí jàǹbá yìí tó ṣẹlẹ̀.
Rárá o, mi ò fojú mi kankan ládé rárá, kò wá sọ́dọ̀ mi.
Nínú àwọn àpẹẹrẹ tá a rí ni wípé olóògbé jẹ májèlé eléyìí tó ṣokùnfà ikú wọn. Ṣàkókò lè sọ pé nínú oúnjẹ tí ẹ fún wọn jẹ ni wọ́n ti kó àgbákò májèlé?
Rárá o, kò jẹun lọ́dọ̀ mi.
Á jẹ́ pé wọ́n mú nǹkan, kí lẹ fún wọn mu?
Mi ò rí Kọ́ládé, kò wá sọ́dọ̀ mi àfìgbà tí mi gbọ́ pé ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ mi ì rí.
Ọ̀gbẹ́ni Simon Adéyínká.
Ọlọ́pàá.
Ta ló pa Kọ́ládé?
Ọkọ mi ò lè pa áyán débi pé ó máa pa èèyàn.
Àmọ́ gbogbo ìwádìí tá à ń ṣe, ojú ọ̀nà kan ló ń tọ́ka sí. Ọkọ yín dẹ̀ là ń bá níbẹ̀.
Ṣé mo pé ìgbà mi òótọ́ máa ń fi ojú jọ irọ́, àti wípé ẹni tí à ń sọ̀rọ̀ ẹ̀yìn olóògbé, ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àtọkọ mi, wọ́n lè ti ń bára wọn bọ̀ báyìí ọjọ́ ti pẹ́. Wọn ò ní gbólóhùn asọ̀ débi wípé wọ́n tiẹ̀ jà tó máa já sí wípé wọ́n pa ara wọn.
Lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀, níbo lẹ̀yin wà?
Mo lọ sí ọ̀dọ̀ àwọn òbí mi ni.
Ǹjẹ́ olóògbé dé bá yín lé kẹ́ tó jáde?
Rárá o, ọkọ mi nìkan ni mo fi sílẹ̀ nílé nígbà tí mo jáde.
Ẹ dẹ̀ gbọ́ pé Ọ̀gbẹ́ni Kọ́ládé wá sílé yín.
Ọkọ mi jẹ́ kó yé mi wípé olóògbé ò wá o, wọ́n kò jọ dì í láwo ni.
Ọkọ yín sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́yìn wá rò pé irú rọ́bà yìí ó lẹ́sẹ̀ ńlẹ̀?
Kò sí irọ́ kankan bẹ́ẹ̀. Ẹ̀yin náà mọ ọ̀rọ̀ àwọn ọkùnrin tó máa fẹ́ gbéra wọn lẹ́sẹ̀ tó máa ṣe àṣemáṣe. Gbogbo ẹ̀ pátá lọkọ mi ti ṣàlàyé fún mi.
Ó dáa. Ǹjẹ́ ẹ dáná sílẹ̀ fún ọkọ yín kẹ́ tó jáde níjọ́ náà?
Bẹ́ẹ̀ ni, mo dáná.
Á jẹ́ pé ẹ̀yin lẹ ṣe oúnjẹ tó ní májèlé nínú nìyẹn.
Ah, ọlọ́pàá, ẹ bẹ̀rù Ọlọ́run. Èmi lérò wípé bí ọ̀rọ̀ yìí ṣe dé ọ̀dọ̀ yín, ó yẹ kó níyànjú. Ẹ má tún bá a fẹ́ lójú, ẹ jọ̀ọ́, ọkọ mi kọ́ ló pọ̀ lóògbé yìí.
Àmọ̀ràn kan ni mo ní fún yín. Ẹ lọ wá agbẹjọ́rò tó múnádóko. Ní kété tá a bá ti parí ìwádìí wa, ọkọ yín máa fojú balẹ̀ ẹjọ́.
Gbọ́nà, ìjọ tiẹ̀ ti lọ kí àwọn ẹbí Kọ́ládé? Ẹbí wo ni mo fẹ́ lọ kí? Ṣé ìyàwó ẹ̀ tí ó mọ̀ mí ni mo fẹ́ lọ kí ni? Ó dáa, níbo ni màá sọ pé mo ti wá? Bó tiẹ̀ lọ kíyàwó ẹ̀, màmá ẹ̀ kọ́? Ẹ má jẹ́ kí n lọ kí màmá ẹ̀ o. Tí n bá lọ kí màmá ẹ̀, wọ́n máa béèrè ọmọ.
Ẹ̀yin náà dẹ̀ mọ̀ nǹkan tó wà nílẹ̀. Tí wọ́n bá ti rí mi, wọ́n máa gbàgbé ọmọ.
Ah, kí ló wá fẹ́ ṣe báyìí?
Ah, ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wò níbẹ̀. Kákọ́ máa tún díẹ̀ ṣe lókù. Ọlọ́run ṣeun. Wálé ti láǹfààní àti wọ̀ lóyìnbó. Kọ́lọ́run jọ kí tèmi náà tètè bọ́ sí. Tó bá ti bọ́ sí báyìí, àtèmi àti Wálé kára gbà lóyìnbó lọ, ká lọ bẹ̀rẹ̀ ìgbésí ayé wa tuntun. Àtọmọ mi kò jù báyẹn lọ.
Wálé wálé tó ń pariwo yìí, ṣó nífẹ̀ẹ́ dénú báyìí? Ọkùnrin tó nífẹ̀ẹ́, tó lóyún fún, tó ní kó máa lọ gbábẹ́ ọkùnrin míì, ṣéfẹ́ gidi nìyẹn?
Ọ̀, ìfẹ́ gidi ni. Ṣé ẹ̀yin ò mọ̀ pé ọgbọ́n ló gbà ni? Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ ti wá rí owó tẹ̀ ń torí ẹ̀dọ́gbọ́n látijọ́ yìí?
Ẹ̀yin ẹ fi yẹn lẹ̀.
Florence, ara dẹ̀ ń fún mi.
Ara ń fún yín? Kí ló ń fún yín lára?
Kí ni ìwọ àti Wálé mọ̀ nípa ikú Kọ́ládé?
Ẹ́ kí lẹ sọ sí náà? Ọ̀rọ̀ òṣìwò lẹ sọ nísìn náà? Ah! Àbí nǹkan tẹ́ ló ń sọ ń ta nìyẹn? Ẹ rò pé mi àti Wálé àmọ́ ń pa Kọ́ládé?
Àbí?
Ọ̀tá lé ní tó wá ń ṣílẹ̀kùn fún títà. Ẹ la etí yín kẹ́ gbọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ẹ dìde! Ẹ dìde!
A ní kò le tó
Ẹ ní kẹ́ dìde! Ẹ má wá sílé mi mọ́ o! Ẹ má wá sílé mi mọ́! Ìwọ làwọn lọ bá mi sọ yẹn. Ẹ má bá mi sọ mọ́, ẹ má tẹ̀ bá mi sọ̀rọ̀ báyẹn mọ́, ẹ jọ̀ọ́.
Olódodo ò ní kú sípò kà.
Ọ̀gbẹ́ni Simon Adéyínká, ó dé ràn ẹ́ lọ́wọ́ káwa náà lè ràn ẹ́ lọ́wọ́. Eégún àtiró wọlé, èèyàn àtiró jáde, gbogbo wa la mọ̀ pé eégún àtiró tó wọlé gan-an lè ràn àtiró tó jáde. Kí ló dé tẹ́ fẹ́ jẹ́wọ́? Ẹ jẹ́wọ́ ká lè bá yín bò mọ́ bí kò sẹ́ni tó máa gbọ́n pa ẹ̀.
Ọlọ́pàá, mi ò mọ nǹkan kan nípa ikú Kọ́ládé.
Ó dáa. Nínú ìwádìí tá a ṣe, a ṣàyẹ̀wò dé ilé ìfowópamọ́ tẹ̀ ń kówó sí. Ibẹ̀ láti bá owó kan tó wọlé láìpẹ́ yìí. Owó náà dẹ̀ pọ̀ gan-an. Ǹjẹ́ ẹ lè sọ fún wa bọ́rọ̀ owó yìí ṣe jẹ́?
Owó iṣẹ́ tí a ṣe láìpẹ́ yìí ni. Èmi àti olóògbé dẹ̀ ní àjíjọṣe. Àmọ́ ọ̀dọ̀ tèmi ni wọ́n sanwó sí.
Inú mi dùn pé ẹ tètè ti ìwádìí síwájú. Ẹ fẹ́ dá wa dúró rárá. Ẹ yàtọ̀ sí ẹ̀yin àti olóògbé Kọ́ládé tó mọ̀ nípa owó yìí, ta ló tún mọ̀ sí?
Èmi àti ẹnìkan ni, kò sẹ́lòmíì tó mọ̀ ń pa ẹ̀.
Akúkú lè sọ pé bóyá nítorí owó yìí lẹ ṣe ṣe nǹkan tẹ́ ṣe fólóògbé.
Ah! Ọlọ́pàá, ń bó lẹ tún gbà yọ yìí?
Ẹ á gbé gbàbí kankan kọjá ètò tiwa ńlẹ̀ yìí náà. A ṣáà ti rí ẹ̀gbọ́n tó pa àbúrò ẹ̀ nítorí owó rí. A ti rí ọmọ tó rán bàbá ẹ̀ sọ̀rọ̀ nítorí àtìlà. Ẹ ká wá ṣe wá sọ ẹ̀yin tẹkànjọ́ rẹ̀ lásán tí ò tẹ́ ẹ̀ tán níbi kankan.
Ọlọ́run máa wá yọ mí o. Mi ò mọ nǹkan pa ikú Kọ́ládé. Mi ò lè pọ̀rẹ́ mi.
Ẹ má yẹ̀ wò nsìn. Má yẹ̀ wò. Ìyàwó Simon ló pè mí. Ó lóun fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ sí mi.
Kí ló wà náà?
Mo mọ̀ wípé á ya gbogbo wa lẹ́nu láti rí mi nínú fọ́nrán yìí. Ẹni tí ó bá wo òye ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ, ó ti mọ̀ gbégédé wípé Simon Adéyínká ó ti wà ní ẹsẹ̀ kan ọ̀ràn, ẹsẹ̀ kan ìdájọ́ báyìí. Àmọ́ ṣé ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn yìí? Rárá o. Simon Ọlámilékan kò mọ nǹkan kan nípa ikú tó pa Kọ́ládé. Kọ́ládé ló pa ara rẹ̀. Mo ní ẹ̀rí tó dájú nípa ẹ̀.
Ó tó Jẹ́ ká máa lọ.
Ẹ̀rí ọkàn Ní jẹ́ ń gbádùn tí mi ò bá sọ ọ̀rọ̀ yìí síta. Mo ti dá ilé ìfẹ́. Mo ti ṣẹ̀ sí ẹlẹ́dàá ọkọ mi. Tí mo bá tún wá fi sílẹ̀ kó jẹ ìyà ẹ̀mọ̀dì. Ó dá mi lójú wípé mi ò ní rí ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run. Mo ṣe àṣìṣe. Àṣírí mi tú sọ́wọ́ Kọ́ládé. Kàkà tí ó bá fi orí jì mí.
Fìyìn, ọmọ dára bí egbin, ojú ẹ mọ́lẹ̀ bí àṣẹ̀ṣẹ̀yọ oòrùn. Fìyìn f'Olúwa, Fìyìn, ṣé kí n má tán ẹ? Ojú mi wà ń bẹ. Ah, ojú mi wà ń bẹ, ọkàn mi ò lè kúrò. Jọ̀ọ́, jọ̀ọ́, jẹ́ kí n jẹ́nu kíní yìí. Má fi ṣàwọn fún mi.
Kọ́ládé, ìyàwó ọ̀rẹ́ ni mo jẹ́.
Wọ́n yẹn ò ní nǹkan kan ṣe, kò ní nǹkan kan ṣe. Gbọ́ mi, gbọ́ mi, èmi àti ẹ ti di ìmùlẹ̀ tó ju tọ̀rẹ́ mi lọ. Ṣó gbọ́?
Ìyẹn wá ní wípé ká máa ṣe nǹkan tí ò tọ́. Nǹkan tó fẹ́ ṣe yóò dáa, nǹkan tá fẹ́ ṣe yóò bójú mu.
Àṣẹ ní ṣe, kí náà ní ṣe, wọ́ àsìkò gbà mí lójó kí n gbà ẹlẹ́rùn là wà báyìí. Ṣó gbọ́? Níwọ̀n ìgbà tèmi bá ti ń bo ẹ láṣìírí, ìwọ náà máa fi ọwọ́ wà mí lára. Máa fi wọ́n pa mí lẹ́yìn báyìí. Jẹ́ kí n máa gbádùn ẹ.
Ìgbàkúgbà tó bá wọn ló máa ń pè mí. Mi ò dẹ̀ gbọ́dọ̀ sọ pé rárá. Ọ̀rọ̀ yìí ń tì mí lójú. Ó ń bà mí lọ́kàn jẹ́. Ìsọnù ẹkùn àmúmọ́ra. Mi ò yé bẹ̀bẹ̀. Mo ń bẹ Kọ́ládé kó jọ̀ọ́, kó jẹ́ ká fi òpin sí nǹkan tájọ́ ń ṣe yìí. Ó ní òun ti gbọ́. Inú mi dùn. Lẹ́yìn ọ̀sẹ̀ 2, ó pè mí wípé ó yá. Ẹ̀mí mi ò gbé mọ́. Mo pe Túnjí nílùú òyìnbó. Kàkà kí ewé àgbọn rọ̀, líle ló ń le sí o, bí ọrùn àkíkà.
Ṣé bó sọ pé ó ti bẹ̀ ẹ́? Ó lè lóun ti gbọ́.
Nǹkan tẹ́mi náà rò nìyẹn. Àfìgbà tó tún pè mí wípé ojú ìmàle òun ò kúrò lọ́tí, wípé kémi wá rí òun lọ́la. Wo, gbogbo ọ̀rọ̀ yìí ti sú mi o. Àfàìmọ̀ kí n má para mi o.
Ọlọ́run ní jẹ́ àárín yẹn. Kí ló fẹ́ para ẹ fún?
Bí wọ́n ní ikú yá jẹ̀sín ni. Bí ọ̀rọ̀ yìí náà bá padà bẹ́yìn yọ, ikú náà ló máa padà já sí. Torí mi ò ní lè wò tán.
Fìyìn f'Olúwa. Ó ní kú. Kàkà tó máa fi kú, ayé àmọ́ yọ sí àṣebi láwùjọ ni.
Èyí tó tún sọ yóò yé mi o. Kí ni ìtumọ̀ ẹ̀?
Wò ó, láti èní lọ, mo fẹ́ kó máa bá mi ṣọ́ ìrìn ẹsẹ̀.
Kí la fẹ́ fi yẹn ṣe?
Ìwọ fi yẹn lẹ̀. Ṣáà máa bá mi ṣọ́ ìrìn ẹsẹ̀.
Ó dáa. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí máa ṣe, èmi àti Kọ́ládé la jọ wà. Mo dẹ̀ ṣàlàyé gbogbo ìrìnsẹ̀ pátá fún Túnjí. Kí Ọlọ́run kó dẹ̀lẹ̀ fún ẹni tó kú. Mo fi gbogbo ìtókù sílẹ̀ fẹ́yìn agbófinró. Tí adájọ́ ayé ò bá dá dáadáa, kí tọ̀run tún dá. Lóòótọ́, ẹnìkan ò lẹ́tọ̀ọ́ àti gba ẹ̀mí ọmọlàkejì. Àmọ́ lójú mi, Kọ́ládé jẹ̀bi ikú. Kí eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin ọkùnrin pátá tí ẹ máa ń bára yín parọ́ fún àwọn ìyàwó yín. Ṣé ẹ rójú ayé àbí ẹ rí? Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ọkọ mi, Simon Adéyínká Ọlámilékan, kó dáríjì mi. Ìfẹ́ àìṣẹ̀tàn ni mo ní sí i. Àmọ́ àṣìṣe ò lóògùn. Mo bẹ̀ Elédùmarè kó bá mi kó yọ nínú wàhálà àti ìdààmú tó wà yìí. Ẹ bá mi ṣàlàyé fún un wípé kó má wulẹ̀ wá mi. Tí kú kọ́ o, kò dẹ̀ ń ṣe àrùn, kò lè rí mi mọ́. Ó dàbọ̀, ó dìgbò ṣe.
Ẹ lọ wá arábìnrin wa ibikíbi tó bá wà, ẹ rí i pé ẹ mú wá sí àgọ́ yìí ní kíákíá báyìí.
Dájúdájú kò lè sí nílé báyìí. Ẹ jẹ́ ká fi àgọ́ ṣàlámì ẹ̀. Ìwọ pé kó bá sọ̀rọ̀.
Ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ ká ríra ni. Níbo lẹ wà báyìí? Ah, rárá o, kò sí nǹkan kan. Mo kàn fẹ́ ká fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ ni. Ah, rárá, ẹ jẹ́ kí èmi wá bá yín ibi tẹ́ bá wà. Ẹ̀ẹ́n, ó dáa. Ó ní òun máa pè mí padà.
Ẹ má jẹ́ ká gbọ́kànlé ọ̀rọ̀ ẹnu ẹ̀ yẹn. Tan Google location lórí fóònù ẹ̀, ó yẹ kí yẹn lè ṣàlámì ibi tó bá wà fún wa ní kíákíá báyìí.
Ah, àwọn ará Naija wọ́n tún dé o. Ọ̀rọ̀ wọn ju owó lọ, èmi ò lówó o. Hello.
Is this?
Ṣé ẹ bẹ́ẹ̀ fi tí kò bá jà ní.
Ire, ibo ló ń lọ? Mo sọ pé kò yé fẹ́ gbẹ́ mi sílẹ̀.
Ẹ̀yin ìyá ọmọ yìí.
Ọwọ́ tó ń gbé wá lèmi náà ń gbé fún jù bẹ́ẹ̀ lọ, bí ẹyẹ bá ṣe fò là ń sọ̀kò ẹ̀.
Ó ti ní ọwọ́ nú, ó tún tún ní ẹyẹ àti òkó nú náà.
Ní Yorùbá.
Result test tó wà níbẹ̀ yẹn fi hàn wá wípé àbúrò yìí ti lóyún.
Ẹjọ́ mi ló fà lọ́rọ̀ yìí ṣe jẹ́.
Wàá ní kí n tẹ̀lé wọnú òun wá ti rí ẹwọ́ bẹ̀. Tó bá lọ́rùn àpáàdé àjọ ń lọ. Olúwe kí wàá lọ sí.
Ó kàn wọlé kan lẹ́yìn.
Irú ẹni tí fẹsílẹ̀ mọ́lẹ̀, Ọlọ́run ó tẹ̀yìn mọ́lẹ̀ kan tó tó.
Ẹgbẹ́ mo gbẹ́sẹ̀, ẹgbẹ́ mo gbẹ́sẹ̀, mo tèṣù mọ́lẹ̀, no problem.
Irú ẹni tẹ́yìn ni ó máa ń bò yín lẹ́nu tí wọlé tọ́ tí ẹni tó ń ga.
Ẹ ṣàkóso ọpọlọ mẹ́sà, ẹjọ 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 ẹjọ, ṣé kò sẹ́ni tó kúrú nulẹ̀ wèrè lélẹ́yìn ni ó sì jẹ́ pé ní tó ga ló fi ń ṣàkàwé ọ̀rọ̀.
Ó fi yẹn bá mú ìdàrẹ́ jẹ́ Ọláyẹmí tèmi mọ̀ kò lè fi ẹ́ sílẹ̀, ó nífẹ̀ẹ́.
Jọ kí ló ń tá yí ẹ̀yin obìnrin ṣe rí báyìí náà? So ọ̀dẹ̀ ni mí àbí?
Mo rò pé òun sinmi iná tájú fọ̀gá ni. Jọkọ́ sì fọ́n jàre, àwọn olórí burúkú tó gbà ẹ̀ síbi bàìdà. Ẹ bọ́ ta, ẹ bọ́ ta, ẹ bọ́ ta, ẹ ti tọ́ wèrè.
Kí ló dé? Àmàlà bọ̀ yàrá bọ̀ wọ̀nyí. Ẹ jọ tó lọ́nà, ẹ lọ wá solution sọ̀rọ̀ yìí o. Ẹ lọ wá solution sọ̀rọ̀ yìí. Wọ́n fún yín ní wọ́n wí.
Ó fẹ́ nà mí, ó fẹ́ nà mí, ó yá lù mí, lórí kọ́ parí, lórí kọ́ parí, ó fẹ́ lù mí, ó tún nà mí, ó tún nà mí, ó tún nà mí.
Bọ̀ sẹ́.
Àní ìwọ Ìgè, gbogbo ohun tí mo sọ sí ìṣẹ̀dá rẹ lónìí, ó mọ́ ọ lára tipẹ́.
Láìpẹ́ yìí ẹ máa gbọ́ ìró kẹ̀ù kẹ̀ù kẹ̀ù, ìró ìbọn kọ́ o, èmi ni mò ń jáṣẹ́ sí lára.
Pẹ̀lẹ́ yáyìn tí ẹ má wọrí.
Dìde, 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 jókòó. Ọyá àwọn nìkan wá, àṣẹ tèmi rèé o, o sì gbọ́dọ̀ máa mú un ṣe. Tó o bá fẹ́ jẹ̀yàn, dọ̀bálẹ̀. Bó o bá wá fẹ́ jẹ̀yàn, jókòó.
Letter of promotion ni sir. Àbòsí omi ṣe tó yìnbọn fẹ́ jẹun ọwọ́ rẹ̀ irun máa gbà irun ṣe ń ṣe bó ń ṣe bẹ́ẹ̀ ní láìkì rẹ̀ tó ìṣọ́ra ó lè fògùn sóúnjẹ rẹ̀, ó lè pọ̀ ẹ́ dànù, ó lè pọ̀ ẹ́ dànù o.
Ìyẹn ká Àdìgún náà.
Wá wà.
Tí pẹ́rẹ́ bá ń lọ lójú àgbàrá báyìí, tí ń lọ lójú àgbàrá báyìí, tí làbá kì í báyìí, kò ní ìsinú tí kì í bá.
Jọ sọ fún mi kí lẹ̀sìn ṣe mí gan tó fi di pé òun sá fún mi.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó nǹkan náà dàbẹ́.
Lóde gan kí mo ṣe fún ọ tó ń fàdá lé mi káàkiri bí wọ́n ní tá a bá lé ní títí tá a bá bá ní ṣé là á padà lẹ́yìn ẹni.
Iṣẹ́ ti dán jàre.
Ìmọ́lẹ̀.
Ẹ kìwé ẹ̀yin náà ẹ wò ó, ọ̀nìyàn wà ní ọ̀nà jíjìn, wọ́n fi oògùn wọ́n fi fún rìváàsì wálé. Ẹjọ́ èmi tí àwájọ mi fìdí gbòdìgbà mi lọ́ọ́ fi àdìfíìsì ayé mi. Tí bá tún gbọ́ Ìgè.
Jọba kọra àìtàmájẹ tèmi o, kí ló ṣẹlẹ̀? Èmi nìgbẹ́ yín.
Ẹ ti dọ̀rọ̀ irú mọ́ mi lójú. Mo ní bá a ṣe jọ ń pin tẹ́lẹ̀, abẹ́ ìtẹ́ ẹ lọ ibẹ̀ bá gbé owó mi lọ. Tó lè pé wàhálà gbogbo wa ní. Àjọ bàbá àṣejọ ń pin ni. Bá kéré báyìí bá fowó tilẹ̀, igbó ní bẹ́ẹ̀ sí.